Wọ́n fa mi sí mi lára débì kan.
They passed the baby to me to
Wọn ò rí veins mi mọ́ rárá.
They could not see iṣan kankan.
Wọ́n láti ṣe operation fún mi ní ẹ̀gbẹ́ private part mi.
Extent that I was operated upon.
Ibẹ̀ ni wọ́n gbà ń fa omi sí mi lára.
That was the reason they passed the baby.
Omi kún gbogbo ara mi.
Water filled up my body.
Mi ò fẹ́ sọ ilé ìtẹ́lẹ̀, ṣùgbọ́n Kidney problem ni mo ní.
I don't want to say this before, but I'm It's a kidney problem.
Ẹ̀yin tèmi, lórí ọ̀rọ̀ ìdúpẹ́ yìí náà la ṣì wà nípa arábìnrin Rónkẹ́ Oṣòdì Òkè, tóun náà jẹ́ gbajúgbajà òṣèré tíátà. Láìpẹ́ yìí la rí àwòrán kan tí a rí wọn nínú ilé ìjọsìn kan tí wọ́n ń fi ẹ̀rí Ọlọ́run hàn nínú ayé àwọn nípa àrùn kíndìnrín kan tí ó ń ṣe wọ́n láìpẹ́, tó jẹ́ pé Ọlọ́run fi wòlíì kan ní ìlú Àkúrẹ́ tí a mọ̀ sí Títóbi Rẹ̀, tí Ọlọ́run fi wò wọ́n sàn. Wọ́n sọ̀rọ̀ gan nínú ẹ̀rí yìí ń pé àwọn ti lọ sí ilé ìwòsàn kan tí a mọ̀ sí St Nicholas. Àwọn lò bí ọjọ́ 7 ń bẹ̀ tí wọ́n ń ṣe oríṣiríṣi nǹkan, bó ṣe ń fa omi sí àwọn lára, tó jẹ́ pé gbogbo ara àwọn kún fún omi. Pẹ̀lú ẹ̀ náà, kò sí ìyípadà pẹ̀lú gbogbo oríṣiríṣi nǹkan tí wọ́n ṣe fún àwọn ní ilé ìwòsàn yìí. Ṣùgbọ́n nígbà tí àwọn rí omi gbà lọ́dọ̀ wòlíì Títóbi Rẹ̀ yìí ló di pé àwọn rí ìyípadà. Nígbà táwọn máa fi padà lọ fún àyẹ̀wò àbí tí wọ́n pè ní dialysis ni dókítà náà wá sọ fún àwọn pé, "Ah, ìwọ ọmọbìnrin yìí, o ò nílò dialysis kankan mọ́ o. Ọlọ́run ti wò ẹ́ sàn o, o ò nílò ẹ̀ láti ṣe dialysis kankan mọ́." Wọ́n ṣàní káwọn èèyàn bá wọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwa olólùfẹ́ wọn náà bá wọn dúpẹ́ o. Ọlọ́run á jẹ́ kí ìwòsàn náà kó bá wọn kalẹ̀ o. Gbogbo àrùn tó ń ṣe wọ́n yẹn kò ní padà gbérí mọ́ o.
Kidney problem.
Dialysis ni mo lọ gbà, ni mo fẹ́ lọ gbà ní St Nicholas.
I'm about to go for dialysis at
Ó síbi tí Ọlọ́run bàbá mi sọ fún tóbi rẹ̀.
Exalting the God of
Níbi tó ti jọ mí lójú.
Where I'm so surprised.
Nígbà tí dókítà yẹn wọlé, ó ní, "Madam, you will not take this dialysis."
When the doctor came in, "Madam, ẹ ní gba dialysis."
Ó ní, "Madam, you will not take this dialysis."
Ẹ ní gba gbogbo dialysis.
Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sọ títóbi rẹ̀. Wípé sí mi bí mo ṣe ń sọ̀rọ̀, èmi ò gba dialysis.
It's not easy. Most times they just want you to, they always want you to have a child. Obviously, yes, I have a stepdaughter and I have a son. So they just, "Oh, when are you going to give birth? When are you going to?" So it's not always easy, but it's just when the time is right, the pregnancy will stay.
Are you having more kids?
Yes.
You plan to?
Yes, I was actually pregnant, but I lost it, so it's fine.
Recently?
Yes.
Tóyìn Abraham, tóun náà jẹ́ gbajúgbajà òṣèré tíátà, ni a rí nínú àwòrán kan tí wọ́n fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, tí wọ́n sọ pé àwọn èèyàn wọ́n máa ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ tó jẹ́ pé wọn kì í mọ bí àwọn èèyàn tó ń sọ̀rọ̀ sí yìí bó ṣe máa ń rí lára wọn. Ọ̀rọ̀ tó mú ọ̀rọ̀ yìí jáde ní ọ̀rọ̀ oyún tí ó bàjẹ́ lára wọn láìpẹ́. Gẹ́gẹ́ bá ṣe mọ̀, ní àìpẹ́ ìsẹ́yìn la rí wọn nínú àwọn àwòrán wọn kan pé wọ́n sanra, ó dàbí ìgbà tí èèyàn wà nínú oyún. Ṣùgbọ́n nígbà tó yá, a rí pé a gbọ́ nǹkan kan mọ́. Ó dà pé ní àwọn àsìkò yìí ni oyún náà bàjẹ́ ní ara wọn. Wọ́n wá sọ nínú ọ̀rọ̀ wọn pé àwọn èèyàn ń sọ̀rọ̀ sáwọn gbà yẹn gan, tó ń sọ pé àwọn ti sanra jù, àwọn sanra, ṣáwọn ò rọ́kọ àwọn ni, ọkọ àwọn young, ọkọ àwọn jẹ́ ó sì jẹ́ bí ọ̀dọ́, kí ló dé táwọn sanra báyìí, táwọn fẹ́ sanra bo ọkọ àwọn mọ́lẹ̀. Ṣùgbọ́n àwọn ò jẹ́ kí gbogbo ọ̀rọ̀ yìí kó dùn àwọn, torí pé gẹ́gẹ́ bí òṣèré tíátà, gbogbo irú nǹkan báyìí kò jẹ́ àlejò sáwọn, tó jẹ́ pé àwọn èèyàn máa ń sọ̀rọ̀ ní oríṣiríṣi. Ṣùgbọ́n àwọn kò fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ pé ẹ mọ nǹkan tí àwọn èèyàn tí wọ́n ń là kọjá lọ́wọ́. Tẹ́ bá rí àwòrán àwọn èèyàn tó jẹ́ pé bóyá ó ní nǹkan kan tó yàtọ̀, ẹ jẹ́ ká máa fi ìfẹ́, ká máa fi bára wa rò, ká máa rò pé, ah, ǹjẹ́ ó ní nǹkan kankan tó fà á tí ẹnì yìí fi rí báyìí lásìkò yìí, àbó ní nǹkan kan tẹ́ni yìí ń là kọjá? Gẹ́gẹ́ bẹ́mi náà dẹ̀ ṣe máa ń sọ fún wa ní orí ètò yìí pé ká máa wo àwọn èèyàn, àwọn òṣèré tíátà àti àwọn gbajúmọ̀, ká máa wò wọ́n gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara bíi tàwa náà, ká má máa sọ̀rọ̀ òdì, ọ̀rọ̀ àlùfàǹṣá, ká má máa jẹ́ kó máa pọ̀ nínú ọ̀rọ̀ wa sí wọn, torí pé àmọ́ ohun tó ń là kọjá. Ọ̀rọ̀ dẹ̀, ọ̀rọ̀ ẹnu ó lè ba nǹkan jẹ́, bẹ́ẹ̀ náà sì ni ó sì lè tún nǹkan ṣe. Ká máa gbìyànjú láti máa fi ọ̀rọ̀ ẹnu wa, ká máa fi tún nǹkan ṣe.
It was, most times they don't even know what we're going through. Then I just had such thing, I cried because I just wanted to have one more or two more kids and I'm done. So things happened. I'm so bloated. So everybody will just keep on, "You are too fat. Look at your husband. Your husband is young. You are just, look at you. You are fat. Look at you." But they don't understand. So, when they say all these things, but Ebuka, guess what? I'm used to it. As an actress, you just have to, or else you will just die of depression.
So once I see it, and if I'm not okay with your comments and you keep going, I'll just block the person. I don't have time for negativity. So.
Arábìnrin Ìyábọ̀ Òjó tí ó jẹ́ gbajúgbajà òṣèré tíátà tí gbogbo wa mọ̀ tí a sì fẹ́ràn. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé láìpẹ́ yìí là ń gbọ́ àwọn ìkùnsí, àwọn ọ̀rọ̀ kéékèèké kan ń pé wọ́n ti ní olólùfẹ́ tuntun tí wọ́n dẹ̀ ń sọ tó fi ń pa bí àṣàmọ̀ fún wa pé ilẹ̀ Ìgbò làwọn lọ lọ́tẹ̀ yìí. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí a ṣe fún wọn láìpẹ́ yìí níbi premiere Battle on the Buka Street ni wọ́n ti sọ àwọn ọ̀rọ̀ kan fún wa pé àwọn báyìí àwọn dàbí ìyàwó tuntun láàfin ọba ní ọjọ́ Kérésìmesì. Èmi wá rò ó pé àbí ìgbéyàwó tí ń bọ̀ lọ́nà ni, bóyá ọjọ́ Kérésìmesì dẹ̀ ni wọ́n fẹ́ la fẹ́ ṣe gbogbo ayẹyẹ ìgbéyàwó yìí, àbí ìyàwó wọn ń fi style máa sọ fún wa pé ká máa gbáradì ni fún ìgbéyàwó, àbí báwo ni? Èmi náà èmi kàn ń rò bẹ́ẹ̀ ni o, bóyá bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ àti ìwọ̀n, ṣùgbọ́n èmi mọ̀ pé láìpẹ́ láì jìnnà a máa mọ bó ṣe ń lọ.
Bí ìyàwó tuntun, olórí tuntun láàfin ọba lọ́jọ́ Kérésìmesì.
I found a love.
Ọmọkùnrin Paul Okoye tó jẹ́ ìkan lára àwọn ìbejì olórin P-Square ní ọ̀rọ̀ ẹ̀ tí ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára báyìí nípa ọmọbìnrin tó ṣẹ̀ṣẹ̀ ń fẹ́ lọ́wọ́ lẹ́yìn ọdún kan tóun àti ìyàwó ẹ̀ ti fira wọn sílẹ̀. Nínú àwòrán kan láìpẹ́ láti rí ọmọkùnrin yìí àti ọmọbìnrin Ivy tí ó jẹ́ ọmọbìnrin tó ṣẹ̀ṣẹ̀ ń fẹ́, tí wọ́n jọ ń lọ sí ilé ìjọsìn, tó jọ ń ṣoríṣiríṣi, tó ṣàkọsíbẹ̀ ń pé ẹni bí ọkàn òun, olólùfẹ́ òun rèé. Àwọn èèyàn wá jáde láti wá sọ pé àá, ìyẹn ni pé o ti ní ẹlòmíì tó ń fẹ́ báyìí, ìyàwó ẹ̀ ń kọ́ nǹkan kan bẹ́ẹ̀ yẹn ṣáà tí wọ́n ra àwọn èèyàn. Tá a bá ti rí ọ̀rọ̀ kan, oníkálukú á bẹ̀rẹ̀ sí ní sọ tiẹ̀. Lórí ọ̀rọ̀ yìí náà ni ọmọbìnrin tó ń fẹ́ tẹ́lẹ̀, ìyàwó ẹ̀ tẹ́lẹ̀, ti jáde pẹ̀lú àwòrán kan tó fi sí orí ẹ̀rọ ayélujára tó fi hàn òun àti àwọn ọmọ rẹ̀, tó dẹ̀ kọ síbẹ̀ pé òun ní tòun o, òun máa gbájúmọ́ kóun máa tọ́jú àwọn ọmọ òun, kóun dẹ̀ fún wọn ní gbogbo nǹkan tí òbí ń fún ọmọ, gbogbo nǹkan tóbi ń ṣe fọ́mọ tí ọmọ fi ń yàn tó fi ń yanjú, pé gbogbo ẹ̀ lòun máa ṣe fún àwọn ọmọ òun, pé ìyẹn nìkan tí ó kàn fún òun. Àwọn èèyàn dẹ̀ kí lóríṣiríṣi pé à, bó ṣe ṣe yìí òun náà ló dáa o, ọmọ èèyàn náà ni èèyàn máa ń gbájúmọ́, ọmọ èèyàn náà ni ọ̀la èèyàn. Ṣe mọ̀ ọ̀rọ̀ jáde lóríṣiríṣi. Bẹ́ẹ̀ náà ni àwọn kan náà, ẹ mọ̀ pé àwọn èèyàn lórí ẹ̀rọ ayélujára, báwọn kan bá ṣe mu ní kékeré, àwọn kan ṣáà máa mu ní bí ìjà bí ìjàkadì làwọn kan ṣáà máa mu. Àwọn kan jáde láti wá sọ pé àà, wo ìyàwó ẹ tó ń fẹ́ tẹ́lẹ̀, wo bó ṣe rí tó rẹwà tó rí rùmùrùmù, eléyìí tó ń fẹ́ ń sìn, à, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Lórí ọ̀rọ̀ yìí náà ni ọmọkùnrin Paul yìí ti wá jáde láti wá sọ wípé òun ní tòun o, òun ò fìgbà kan fẹ́ràn kóbìnrin sanra, kó gbogbo ẹ̀ ga, kó ga wájú, kó ga lẹ́yìn, pé kó bá ṣáà ti rí ní kékeré tán ti mọ bẹ́ẹ̀ lòun ṣe fẹ́ràn wọn. So kẹ́nì kankan má jáde láti wá sọ pé ẹ bákan lẹnìkan ṣe rí o, àbí bákan ni ẹni tóun fẹ́ tẹ́lẹ̀ ṣe rí, àbí bákan lẹnìkan ṣe rí, ohun tó bá wù òun lòun lè ṣe. Àbí báwo ni ẹ̀yin èèyàn mi? Èmi lérò wípé ńgbà tí wọ́n ti fira wọn sílẹ̀, oníkálukú wọn náà ló ní ẹ̀tọ́ tó bá rí ẹlòmíì tó wù wọ́n láti fẹ́, láti tẹ̀síwájú pẹ̀lú ọ̀rọ̀ ìfẹ́ àbí ọ̀rọ̀ ìgbésí ayé wọn. Eléyìí kò yẹ kó jẹ́ nǹkan tí ó máa tún máa di wàhálà láàárín àwọn fans àbí àwọn olólùfẹ́ tó tún máa fà bí ẹni ń gbagbá ọtí. Àbí báwo lẹ ṣe rí sí ẹ̀yin èèyàn mi? Bẹ́ẹ̀ ni wọ́n ní tí a bá tẹ́nìkan tọ́kọ bá kọ ni ẹnìkan náà lèèyàn máa fẹ́, àbí ẹ̀yin àgbà tó tó ṣe bí òwe o.
Darling, just dive right in.
Àgbà òṣèré tíátà Yẹmí Adégúnjú ni a gbọ́ láìpẹ́ yìí pé wọ́n ti jẹ́ Ọlọ́run nípè, kọ́lọ́run kó jọ̀ọ́ kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Ọmọkùnrin Yẹmí Adégúnjú yìí, wọ́n jẹ́ àgbà òṣèré tíátà, wọ́n dẹ̀ jẹ́ olùdarí eré tíátà náà. Bákan náà ni wọ́n tún jẹ́ akéwì. Wọ́n ti ṣe àwọn sinimá lóríṣiríṣi bíi Korobá Korobá, Olóńgbò Ìyá Àgbà, àwọn sinimá oríṣiríṣi ti Yorùbá ni wọ́n ti ṣe, tó jẹ́ pé àwọn sinimá tó milẹ̀ tìtìtìtì ni. A gbọ́ wípé àárẹ̀ kékeré kan, àárẹ̀ ráńpẹ́ kan ló ṣe wọ́n fún bí ọjọ́ mélòó kan kó tó di pé wọ́n jáde láyé. Kọ́lọ́run ọba lọ́jọ́ èní kó jọ̀ọ́ kó bá wa foríjì wọ́n, kó bá wa pàṣìṣe wọn rẹ́.
Kó dẹ̀ bá wa rọ àwọn ẹbí wọn, àwọn ọmọ wọn àti àwọn ojúlùmọ̀, kó bá wa rọ̀ wọ́n lójú. Ẹ̀yin èèyàn mi, mo lérò pé ẹ gbádùn mi lénìí gẹ́gẹ́ bí èmi náà ṣe gbádùn yín bóyìnbó ti ń gbádùn tíì. Tẹ́ bá fẹ́ tẹ̀lé mi, ẹ lè tẹ̀lé mi lórí Instagram lórí official_honeybell_. Ẹ má dẹ̀ gbàgbé, a máa ń ṣe ìpolówó ọjà fún gbogbo àwọn tó ń ṣe káràkátà. Bákan náà dẹ̀ la máa ń ṣe àkálẹ̀ ètò fún gbogbo ẹ̀yin tí a bá fẹ́ ṣe ayẹyẹ ọjọ́ ìbí, ìsìnkú, ìgbéyàwó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èmi ni àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Ó dàbọ̀.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.